Love not the world.
Ẹ má ṣe fẹ́ràn ayé.
Ìsọjí àgbà ìyanu ńlá ọjọ́ kan ṣoṣo ẹlẹ́ẹ̀kan ṣoṣo lọ́dún ní Celestial Church of Christ, Olùṣesí Cathedral, number 97 Àgbàdo Road, Olùṣesí bus stop, Àgbàdo. Lábẹ́ àsíá bàbá wa Prophet Adébùkọ́lá Anjọ́rìn JB tún ti dé o. Àkòrí: Love not the world. Ẹ má ṣe fẹ́ràn ayé. Nínú ìwé Jòhánù kìíní orí 2 ẹsẹ̀ 15 láti fà á jáde. Ilé ayé asán, ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀ òfo. Túmọ̀ Ọlọ́run olùgbàlà rẹ̀ dì í mú sì fẹ́ràn rẹ̀ nítorí ohun ayé àbáyé lọ. Ìsọjí yóò wáyé ní ọjọ́ Friday 15 November 2019 ní dídá agogo 10 àṣálẹ́. Ìfàkọ̀ Ìjàyè Mini Stadium, College bus stop, lẹ́kọ̀ọ́ la ó ti ṣe o. Àwọn tí Olúwa yóò lò fún ọ rèé: Superior Evangelist Kaka Oyesibo, Evangelist Ṣèyí Ògúnbọ́nà, Prophet Ọlátúndé Vicky àti Prophet Latif Ọlálìkẹ́. Àwọn akọrin ẹ̀mí: CCC Adébíwọ́ Parish Choir, CCC Arárọ̀mí Glorious Parish Choir, guest artist Evangelist Túndé Ọlọ́bọ̀là Bàbá Àràtú. CCC Olùṣesí Cathedral Parish Choir ní olùgbàlejò akọrin. Venerable Bosun Evangelist Prophet Adébùkọ́lá Anjọ́ni JP ní olùgbàlejò àti olùṣọ́àgùtàn àgbà. Fún àdúrà tàbí ìtọ́sọ́nà, ẹ pè aago yìí: 08120402140. Jésù ni Olúwa.